Ṣebí ₦5 million ni mo san fóyè l'Abẹ́òkúta tọ́nà lè fún mi lóyè tó yẹ pé mò ń sọ sọkúsọ. Ṣebí ₦5 million ni mo san fóyè. Ṣebí sọkúsọ ni mò ń sọ? Ṣé mo jáṣẹ́wó ni? Ṣé mo jáṣẹ́wó ni? ₦5 million tí mo san fóyè tọ́nà lè fún mi lóyè, ṣebí owó mi ni màá ná fóyè? Ṣebí owó mi ni màá máa ná palace? Ṣebí mi mo lówó tí màá ná palace? Oyè tó gbà ₦5 million tí gbogbo yín tẹ kéyín sókè, oyè tí mi ò padà ṣe mọ́, ìyáláyẹ ni mo wá gbà ń bí. ₦100 million fún oṣù kan ni mo gbà ń bí. Tẹ bá máa gbọ́, ₦100 million. Àwọn tẹ fún lóyè gan wọn ₦100 million fóṣù kan. Àwọn tẹ fún ní oyè wọn rí ₦100 million láàrin oṣù kan. Bẹ́ẹ̀ ni.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo rí kíní Àṣàbí ọlọ́ṣẹ́ yìí. Tí bá sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń lọ lórí ìkànnì yìí tí mi ò kí ń sábà rí, bí mo ṣe rí, ó yà mí lẹ́nu díẹ̀. Mo gbọ́, mi ò gbà ni. Mo ẹ jẹ́ kí n kọ́ sọ pé mo gbọ́, mi ò gbà. Àmọ́ torí pé ó wá jáde lẹ́nu Àṣàbí gangan wípé Àṣàbí san 5 million nítorí pé ó ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ okó àtòbò tí ò tiẹ̀ tí ì sọ lẹ́gbẹ̀ẹ́ èmi. Tó bá ní pé Àṣàbí sọ̀rọ̀ okó àtòbò, wọ́n ti torí ẹ̀ wọ́n fún lóyè. Irú èmi, tó bá jẹ́ pé ẹ̀yin ni, ẹ máa pa mí ni. Tó bá jẹ́ pé ṣe rí nǹkan tí mi ṣe lè bá yín ṣe ní ìlú yẹn, tó bá jẹ́ ẹ̀yin níjọba tí mò ń bá ṣiṣẹ́, ẹ ní kò tiẹ̀ worth láti ṣiṣẹ́ pẹ̀lú NHS ẹ nítorí pé ó ń sọ̀rọ̀ okó àtòbò. Ìjọba ni mò ń bá ṣiṣẹ́, mi ò ṣiṣẹ́ private. Bí ìjọba ni mò ń bá ṣiṣẹ́ bí. Ẹ̀yin ni ẹ máa pa mí, ẹni iṣẹ́ yẹn ò tọ́ sí mi. Bí n bá pass interview gan, ẹni wọn ò gbúdọ̀ fún mi ẹni torí pé mò ń sọ̀rọ̀ okó àtòbò. Ṣe rí i pé ìjọba kọ́ ni problem yín nílùú yẹn? Ẹ̀yin ni problem ara yín. Ẹ̀yin gangan lè fẹ́ wọn. Àwọn náà sọ pé wọ́n ní àwọn ọba wà lára problem ìṣòro Nàìjíríà, torí tẹ́ ẹ bá fẹ́ kí development kó bá ìlú yín, èèyàn tó lè afford láti san 5 million fún oyè, ẹ ronú àwọn nǹkan míì mìíràn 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 ní nǹkan tó da tó da tó da tó lè gbé ṣe ní àgbègbè yín, ní kingdom yín, kí ojú má bàa á ṣe. Bó tiẹ̀ jẹ́ pé a fi ṣe kárí mi, bó jẹ́ pé a fi ṣe pé kójú má tì yín, bó jẹ́ pé aṣá àti ẹ̀ ṣe kí ojú má bàa tì yín nínú ìlú yẹn, kí ojú má bàa tì òun náà tó joyè, á strive, á ṣe, á jẹ́ kí àsìkò òun kó sàn yín sí rere. Ẹni tó lè afford láti pay ₦5 million, ẹ ti torí ọ̀rọ̀ jákujáku tí ò lọ́gbọ́n lórí, ẹ ti torí nǹkan tí ò make sense. It's just like kan sọ pé torí pé mò ń sọ̀rọ̀ okó àtòbò ń sìn, àwọn client tí mò ń look after, mi gbọ́dọ̀ look after wọn mọ́. Àbí ńgbà tí wọ́n máa ní wọ́n máa fẹ́ lọ fẹjọ́ mi sùn, fẹjọ́ ta ni sùn? Ìjọba Yorùbá Nàìjíríà, ẹ̀yin tọ́pọ̀lọpọ̀ yín torí yín ò pé, ẹ rò pé ibẹ̀ ni ìlú yìí. Kó tó lọ fẹjọ́ èèyàn sùn pé bóyá wọ́n kọ́ sọ pé kíní kan tiẹ̀ kọ́ pè sí panel, wọ́n á establish pé ṣó sọ̀rọ̀ client ẹ̀, ṣó dárúkọ client ẹ̀, ṣé bó ṣe ń connect pẹ̀lú contact ẹ̀ pẹ̀lú client ẹ̀, ṣé iṣẹ́ ẹ̀ ṣó affect contact ẹ̀ pẹ̀lú client ẹ̀. Orí ọ̀pọ̀lọpọ̀ yín, orí yín ti burú. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ fẹ́ lọ fẹjọ́ sùn, ẹ fẹ́ lọ fẹjọ́ sùn, wọ́n á establish pé nǹkan tó ń ṣe, ta ló hurt, ta ló harm, ṣó represent, ṣé kì í ṣe pé bóyá ẹni tó ń ṣubú, ó bá wọn gbé ṣubú, tó dẹ̀ cause ẹ̀ ní mental health. Àwọn nǹkan tó máa wò nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà nínú ìlú yẹn, development ò lè bá Nàìjíríà láyé. Bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn, ara kú láṣọ gbági. Bí ò bá ṣe yẹn, ẹni tó lè afford láti san 5 million, tẹ̀dẹ̀ mọṣẹ́ tó ń ṣe pé ó ń travel káàkiri, ó ń kó ọjà, ó ń lọ sí China, ta ló yẹ kẹ́ embrace ní kingdom yìí? Bí ò mi ò kó ṣe bóyá mo ń support ẹ o, mo ń sọ reality ni o. Ta ló yẹ kẹ́ embrace ní kingdom yìí bí ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn? Kó tiẹ̀ jẹ́ pé ẹ wá sọ fún pé Àṣàbí náà tó ti di ìyá alájẹ àbí ìyá kìnnì kan of mi mọ ìlú náà, àwọn ọmọ wa, àwọn ọmọ mẹ̀kúnnù nínú ìlú yìí, àwọn ọmọ rural part nínú ìlú yìí, 50 of them each year, a fẹ́ kó máa, every year, sorry, every year, a fẹ́ kó máa fún wọn ní 50 bags, school bags, pé every September tó bá fẹ́ wọlé o, ní orúkọ kingdom ìlú yìí o, a fẹ́ kó ṣe ní orúkọ ìlú wa, lórúkọ ọba àbí lórúkọ aládéládé, pé máa fún àwọn ọmọ 50 ní school bags, máa fún àwọn ọmọ 50 ní exercise book. Ẹni tó lè afford àti san 5 million, wàláì, á lè afford àti ṣe, á mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá ìlú yín. Alẹ́ kì í ronú. Àní gbogbo ọpọlọ orí yín, àtẹ́lẹsẹ̀ ló wà. Ẹ ń fi ọpọlọ tẹlẹ̀ ni. Àní kò sọpọlọ lórí yín. Ìjọba kọ́ ni problem yín. Àwọn ọba, àwọn òjòyè, ẹ̀yin aráàlú, ẹ̀yin ni problem ìlú yẹn. Ẹ lè dàgbàsókè mọ́, ìdàgbàsókè ò lè bá yín mọ́ nílẹ̀ Nàìjíríà. Ipe ẹni tó lè afford àti san 5 million owó oyè, Ẹ ti torí ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òṣì tí ò ní substance, tí ò make sense, pé torí pé ó sọ̀rọ̀ oko, tó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, olórí burúkú yín, ẹ̀ ń fẹ́ yàwó oníyàwó, ẹ̀ ń fàdíyà, pedophile ni yín, ẹ̀ ń fàdíyà, ẹ̀ ń fẹ́ yàwó oníyàwó, ẹ̀ ń dó ọmọ yín. Ẹni tó bọ́ síta tẹ́ ẹ̀ rí ẹ̀ẹ̀ka pé bóyá ó ṣaṣẹ́wó rí, ẹ̀ẹ̀ka pé ó bọ́kọ lọ́kọ sùn rí, ẹ̀ẹ̀ka pé ó gbọ́kọ, ẹ̀ẹ̀ka pé ó gbọ́mọ ṣòwò, ẹ rí pé ó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ní olórí burúkú yín, ẹ nítorí pé ó ń sọ̀rọ̀ oko, ẹni ẹ̀ẹ̀fún lóye. Ẹ ti ya wèrè. Ẹlẹ́ẹ̀fún lóye torí pé ó ń sọ̀rọ̀ oko. Irú èmi sì ẹ̀tẹ̀ nífẹ̀ẹ́ rí mi sójú, ẹ máa fẹ́ pa èmi ni. Nítorí ẹ̀, gbogbo àwọn tó máa wá ń bá mi nínú inbox, tó máa wá ń sọ fún mi pé àwọn fún mi ní òye, máa ń bí wọn pé tó bá challenge yín, tó bá bí yín pé kí ni mo fi merit oyè yìí, kí lè máa sọ? Ẹ òun tún lè ṣe. Mo ní lójú tí yín ni mo ti tún lè ṣe, lójú ọ̀pọ̀lọpọ̀ mò ń balẹ̀ jẹ́ ni. Èmi oyè tó fún mi nílùú mi gan, mo sọ fún wọn ti fún mi ní lẹ́tà, mo ti ṣe bọ́, mi ò fẹ́ ṣe. Kì í ṣe pé bí a mo àfojúdi oyè tẹ́ bá máa fúnyàn, tẹ́ bá máa gbowó lọ́wọ́ ẹ̀, kò merit ẹ̀ nìyẹn. Téèyàn bá merit oyè, ẹ máa fi oyè, ẹ máa fi wá ẹ̀yin gan lẹ́tún máa sanwó fún bọ̀. Èèyàn tún wá mú hard earned money ẹ̀, ó tún wá san 5 million, ẹ tún wá ní ọ̀rọ̀ orí burúkú, ẹ fi ba ìgbésí ayé ìlú yín jẹ́. Nítorí ìwọ̀nba ìdàgbàsókè tí ọmọbìnrin yẹn ò bá mú wá sílùú yín nípa pé kó tiẹ̀ help, kó tiẹ̀ jẹ́ pé 10 children lásán lẹ fún pé ó yá, àwọn ọmọ yìí ọ̀ǹdẹ̀ lọ́wọ́ o, máa ṣèyá fún wọn, kẹ lọ mú 10 children mẹ̀kúnnù kẹ fi Sunday, kò ní jẹ́ kójú tì yín. Ẹni tó lè afford láti san 5 million, alẹ́ ti ya wèrè, ẹ̀ lọ́pọlọ lórí, ọpọlọ orí yín ẹ fi ń tẹ̀lẹ̀ ni, kò sọ́pọlọ kankan lórí ọ̀pọ̀lọpọ̀ yín nínú ìlú yẹn. Nítorí ọ̀rọ̀ tí kì í ṣe pé bí ó commit crime, ẹni tó commit crime gan sì ń ráyé gbé. Kò ṣe pé ó commit crime, kò ṣe pé bóyá ó fàdíyà, kò ṣe pé bóyá ó jalè, ó ń sọ̀rọ̀ oko láti ta ọjà ẹ̀. Ẹ wá ti torí ẹ̀ gbé ẹni tó ṣe gan kò bá làákàyè, nítorí ọ̀pọ̀lọpọ̀ development irú eléyìí ò bá mú wa. Ta ṣe máa bírú ọmọ yẹn lọ́mọ irú àṣàbí ẹ lẹ́ẹ̀bímọ? Ẹ̀yin tẹ́ ní ẹ̀fún ló yẹ máa ní ẹyọ kan yẹn nínú ìgbésí ayé yín, nínú family yín, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ títorí pé ó ń sọ̀rọ̀ oko. Ṣé kí ìyá mi sì kó lóun kọ́ mi lọ́mọ? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹnujọ́ mẹ́ta yìí, kò tí ì lójú bí a week lọ, mo sì máa sọ yẹn nínú ọ̀rọ̀ ọmọ Alhaji Wasiu, mo sì máa sọ kẹ́yìn èèyàn lọ gbọ́. Ṣé yẹn máa nírú mi lọ́mọ a nítorí pé mò ń sọ̀rọ̀ okó àtòbá ní kókó, àbí wàá nírú àṣàbí yẹn lọ́mọ, wàá lóòrọ̀ ọmọ bí? Alẹ́ ti ya wèrè, ẹ̀ lọ́pọlọ lórí, ẹ ti ya wèrè. Development ò lè mí lè ìlú yẹn, ẹ lè dàgbàsókè mọ́, kì í ṣe pé torí ojú yín ẹ fi ń tẹ̀lẹ̀ ni. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbé pọ́n, ẹ gbé pọ́n. Ẹni tó ń sọ̀rọ̀ oko tó fi ń tajà, ó wá jólè. Ṣé kò better àwọn olórí burúkú yín tán náà ń ṣèdí ṣe fùrọ̀? Kò better àwọn? Ẹ ti ya wèrè. Ẹni tó máa mú ìdàgbàsókè bálu yín, tó lè san 5 million, tó yẹ kẹ́ so lẹ́rùn ọmọ mú báyìí pé bó jẹ́ pé rural areas yín nìkan ló máa mú àwọn ọmọ mẹ́wàá mẹ́wàá ń bẹ̀ lábàáyín ṣèyà fún wọn, bó tiẹ̀ jẹ́ school nìkan ló máa kan desk bíi 10 fún yín, ẹ wá ti torí ọ̀rọ̀ tí ò make sense. So irú èmi ń sìn, bí wọ́n ṣe ń rán mi lọ fún training níbi iṣẹ́ mi, tí mo tán rán mi lọ fún training, tí mo ń ṣe oríṣiríṣi training, tí mo dẹ̀ jẹ́ kínní, so wọn ò gbúdọ̀, kò tí ẹ yẹ kí n lọ sí school, kò tí ẹ yẹ kán gbà mí school of nursing bí, kò tí ẹ yẹ kán, mo ń lọ ṣe psychopharmacology course nísìn, kò yẹ kí wọ́n gbà mí kó sọ pé kí n lọ ṣe prescriber course, kò yẹ, ó yẹ kán máa rò pé okó ló máa wà nínú ọpọlọ mi. Ẹ gbádùn, olórí burúkú ni yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe ṣẹlẹ̀, ọpọlọ yín ẹ fi ń tẹ̀lẹ̀ ni, ẹ lọ́pọlọ lórí rárá. Kò ẹ lọ ìlú yẹn, bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn sẹ́. Ìjọba kọ́ ni problem yín. Nígbà tẹ́ rí ẹni tó lè san afford 5 million, tẹ́tì torí ọ̀rọ̀ tí ò make sense tẹ́lẹ̀ gboyè lọ́wọ́ ẹ̀, tó ẹ pé ó lè bó jẹ́ ọdún kan ló fi joyè nílùú yín, nǹkan tẹ́ bá sọ pé kó ṣe, bó tiẹ̀ pé ó máa tiraka ṣe kámbèlè tẹ́bi tọ́lọ́hún kẹ́dé á ṣe pé kójú má tì òun, kójú má tì ẹ̀yin náà. Ẹni tẹ́ lè sáré lọ bá tó àṣírí ìlú máa bò, ẹ tì í nù nítorí wípé nǹkan táwọn èèyàn máa sọ, àbí nítorí wípé ó ń ṣe nǹkan tó ẹ pé ó fi ń tajà nínú ọjà tó ń tà níbi tó ti rí 5 million. Ṣé ti gbọ́? Ó lóun ti gba contract 100 million. Bọ́n tọmọ Ìgbò kan bá mú un sìn, wọ́n á lọ fi joyè. Ìwọ àṣàbí náà, níbi tọ́lọ́hún kẹ́ ẹ dé ń sìn, o ò nídìí oyè. Ẹni tó bá fẹ́ fi ẹ́ joyè, kó kọ́kọ́ gbé lẹ́tà síta kọ́ àwọn ayé rí pé àwọn náà invite ẹ̀. O ò ní ìdá ti fowó joyè. Tó bá fi ẹ́ joyè tán, ní tó bá wá ní, wàá máa ṣe fún lù. Níbi tọ́lọ́hún kẹ́ ẹ dé, kò sí nǹkan tí oyè fẹ́ hard mọ́ ẹ.
Tán bá ti pè ẹ́ fóyè, sọ fún wọn pé mò ń sọ̀rọ̀ okó àtòbò, ṣó tẹ́yín lọ́rùn? Tán bá ti fún ẹ ní lẹ́tà, tó ti post lẹ́tà, mi ò lówó tí mo fẹ́ fi joyè. Tí n bá débẹ̀, ẹ sọ fún mi nǹkan tó bá yẹ kí n ṣe níbi tọ́lọ́hún kẹ́ ẹ dé. O ò nídìí rubbish nonsense oyè. Lọ joyè ní China tó wà, joyè nílùú Ìgbò tó bá pè é. Sórí Yorùbá, ọ̀tẹ̀ ọlọ́tẹ̀ ni wọ́n, kò sí nǹkan kan méjì. Ọlọ̀tẹ̀ ni wọ́n, máa kú sínú ọ̀tẹ̀, inú òyà tó máa kú sí náà máa kú sí. Ọlọ̀tẹ̀ ni wọ́n, pull down syndrome wà lára wọn. Ó ní ìdí oyè, Ọlọ́run ti kẹ́ ẹ, kò sí nǹkan tó yẹ wọ́n fẹ́ ṣe fún ẹ. Tọ́lọ́run bá ní kó joyè ní China jẹ́, tí Ìgbò bá pè ẹ́ joyè bọ́, Yorùbá má joyè Yorùbá, jẹ́ bí àwọn náà máa padà pa ẹ́. Ẹ káàárọ̀.